Ayé ń yí lọ, ayé dorí kodò, ọlọ́gbọ́n ayé kan ò máa yé, ọ̀mọ̀ràn ayé ò ráyé rò. Bó o bá o pa, bó o bá o bù ú lẹ́sẹ̀. Ayé, ayé dòbírípo. 16 rooms, yàrá 16. 16 rooms, 16 rooms, yàrá 16. 16 rooms.
Ṣé mo wí pé Àníkẹ́ fún ara rẹ̀, òun ló ṣekú pa bàbá ẹ̀.
Àníkẹ́. Kí ló ń wá nínú àpótí tó ń tu? Ah, ǹlẹ́ o, ọmọ tí bàbá rẹ̀ lápótí, ó yá, ó yá, palẹ̀ rẹ̀ mọ́ kókó bẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, palẹ̀ rẹ̀ mọ́, palẹ̀ mọ́, palẹ̀ mọ́ kókó bẹ̀. Ó yá, dáhùn, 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 àbí sẹ́wọ̀n ló ní ni? Ó kù kan. Fo náà bẹ́ẹ̀, palẹ̀ rẹ̀ mọ́. Ó yá, ó yá, gbé. Gbé lọ síbi tó ti gbé. Mo kí ló dé? Èwo ló fò?
Yàrá 16. Yàrá 16. 16 rooms. 16 rooms. Yàrá mẹ́rin.
Ní sùúrù. Fi dá mi lójú wípé o ò ní fi mí sílẹ̀ lọ́jọ́kọjọ́.
Títí ayérayé gan ni pàápàá, tàbí ta ní jẹ́ bá yímíyímí domi òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Tèmi tìrẹ ní lọ́jọ́kọ́jọ́, mi ò ní fi ẹ́ sílẹ̀ nígbà kankan.
Ẹ ó dáa, ṣó o mú rọ́bà ìdáàbòbò lọ́wọ́?
Ah, mi ò mú lọ́wọ́. Kò ní séwu, màá mọ ọgbọ́n tí máa dá sí i.
Irọ́, èmi ò lè jẹ́ kó wá kó àrùn kárùn kan fún mi. Torí STD wà níta, gonorrhea náà wà.
Ó káre, ṣé orí fètò ṣe yìí? Ẹ èkùrọ́ alábàákú ẹwà, tèmi tìrẹ ní lọ́jọ́kọ́jọ́, mi ò jẹ́ fi ẹ́ sílẹ̀.
Orí. Orí ẹ wò. Orí.
Wo lórí kúrò wò lè báyìí.
O ò fẹ́ gbé aago tẹ́lẹ̀ àbí?
Kò rí bẹ́ẹ̀.
Ṣé ayé ti sú ẹ ni?
Mo fi ń dá yín lójú pé Lékè ò ní lo ọ̀sẹ̀ yìí jálẹ̀.
Àkókò lọ, màmá ẹ ò gbọ́dọ̀ kú lásán o.
Màá ṣiṣẹ́ lórí gbogbo nǹkan tẹ́ sọ.
Ta ni kí n sọ̀tàn mi fún? Bó ni kí n lọ láti bí? Ta ni n ó ro tèmi fún? Àfẹ̀dùmarè ọba òkè. Ó mà ti dẹgbìnrin ọ̀tẹ̀, bá ṣe ń pa kan nìkan ń ru. 16 rooms. Oh. Yàrá 16. Yàrá 16. 16 rooms. 16 rooms. Yàrá 16. Oh yeah. 16 rooms. Yàrá 16. 16 rooms. Wọn ò fẹ́ okú, wọn ò fẹ́ ògbáyé. Ọmọ aráyé wọ́n fẹ́ kó tàràkà. Àwọn la fẹ́ ajẹ́ màmá fẹ́ ayọ̀. Tí fúnni lóko di ọ̀pẹ̀rọ. Ayé ò fẹ́ ní fúnre. Ayé ò fẹ́ ní fọ̀rọ̀.
Olówó orí mi, kí ló ṣe ẹ́? Ó sùn ni. Kí ló ṣe?
Adéjọkẹ́, ó dàárọ̀.
Ayé ayé dòbírípo. 16 rooms. Oh. Yàrá 16.
Ìdánwò ti súnmọ́lé o. Ohun tí mò ń gbìyànjú láti sọ ni wípé kí ẹ ṣọ́ra fún Mr. Ganiyu, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ mi ni ó ka ìpele kìíní lẹ́ẹ̀mẹ́ta nítorí iṣẹ́ tí ó ń kọ́ wọn. Kò sídìí mìíràn fún ohun tí ó ṣẹlẹ̀ bí kò ṣe pé ó fẹ́ kí wọ́n fi ẹ̀yìn wọn lélẹ̀ kán tó fi ẹ̀yìn ìdánwò lélẹ̀. Ilẹ̀ ti ṣú. Mi ò lè lọlé mọ́ báyìí.
O lè lọ tó bá fẹ́ lọ, ọkọ̀ wà níta.
Ó rú omi ní ọwọ́, àbí ẹ ti gbàgbé pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n yìnbọn fún ẹnìkan ní àdúgbò yìí ní kò pẹ́?
Ṣé ìbọn náà yìn fún un?
Oorun ti ń kùn mí, mo lè sùn báyìí náà, mo kàn fẹ́ sùn náà, àbí báwo?
Má nọrùn gbọ̀bẹ́ o. Mi ò ní kẹ́ má ṣe kankan. Ẹ ṣáà má fọ nǹkan sí mi lára.
Ọ̀rọ̀ rẹ̀ ará àdúgbò. Ọ̀rọ̀ rẹ̀ ayé ẹgbẹ́ yẹ̀wò. Ẹgbẹ́ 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 ayé ẹgbẹ́ yẹ̀wò dàbọ̀. Ọ̀rọ̀ rẹ̀ ayé ẹgbẹ́ yẹ̀wò.
Mo tiẹ̀ wá fẹ́ mu níwọ̀nba mọ́ rárá. Ẹ́ gbogbo ìgbà tèmi àti bá ṣe ṣeré, ó máa ń rí àwọn àlè àbí? Ṣó ojú ò tiẹ̀ ni?
Hello, DPO. Ẹ pẹ̀lẹ́, ṣé ẹ wà níbi iṣẹ́? Ó dà bẹ́ẹ̀. Yà, mo ń bọ̀ wá rí yín. Ó dà.
Ṣẹ́gun, kí ló dé tó ń pọlọ́pàá?
Adéjọkẹ́ mi, wo, mi ò ní fi ìgbà kan fi àyà mi lu àyà mìíràn mọ́. Níwọ̀n ìgbà tí èmi àti ẹ bá ṣì jọ wà, fọkàn balẹ̀. Gbọ́.
Ẹ̀ kí ló wá dé tó fi ń ṣe bákan bákan láti bí àná?
Iṣẹ́ ni.
Wọn ò sanwó fún yín ni. Èmi máa gbéjà lọ bá ọ̀gá yẹn o. Ah, irú ìwà ìyànjẹ wo ni ẹ? Mi ò fẹ́ràn rẹ̀ rárá.
Ìyàwó mi, tí o bá tètè rí mi lálẹ́, lọ fi tó máa mi létí wípé
Kí ló ń sọ?
Ìyàwó mi, igúnnigún ò kì í kú léwe. Rí dájú pé ó bá mi sí ọbẹ̀ aládìídùn tí mo fẹ́ràn jù kí n tó dé lálẹ́. Ṣé o ti gbọ́? Ìyàwó mi àtàtà. Ah, mo ń bọ̀.
Ṣé lè ò tí tó lọ àbí?
Kí ló ṣẹlẹ̀ tó yẹn? Àbí? Ìwọ ṣàkó ni mo wá wá. Àdẹ̀mọ́rú yín o. Lẹ́yìn tẹ́ bá ti tàtẹ́ ti rà tán, ẹ wá sọ̀rọ̀ yín di ọmọ Ọlọ́run òjijì. Kò sí wàhálà, màá máa lọ ilé mi kí ìyá jẹ tó yà mí jẹ.
Ta ni kí n sọ̀tàn mi fún? Bó ni kí n lọ láti bí?
Mo lérò pé kì í ṣèwọ ló ń gbé ọwọ́ burúkú sọ́kọ mi.
Kí ló ń sọ?
Tí nǹkan kan bá ṣe é.
Mo ti delete àwọn àwòrán tí mo yà sórí aago mi. Kí ló tún yẹ kó wá fa wàhálà tó tó yìí?
Ṣé tọkọ mi bá fi lè mọ̀ pé mi àti à ń ríra wa, ikú ni fún ẹ o.
Ah, èmi ló ń dẹ́rù ikú bà. Jádànù lórí aago fún mi jọ.
Tí.
Ayé dòbíríkù. 16 rooms. Yàrá 16. 16 rooms. 16 rooms. Yàrá 16.